Ẹ gbọ́.
Wọ́n wá kí fún mi.
Somebody that said she have a phobia. Wunmi said she have a phobia for hospital. Òun dẹ̀ lòun àti Mohbad ń sọ̀rọ̀ ní this is this year o. Òun àti Mohbad ń sọ̀rọ̀ ń bíbà yìí tí Wunmi fi ọwọ́ pé òun gba drip lọ́wọ́ ní hospital tó wà lórí hospital bed. God. Ah, God. God. Ah! Ṣé bí àwọn ọmọ tí ò níyà, àwọn ọmọ tí ò lẹ́bí, àwọn ọmọ tí ò lára, ṣé wọ́n ṣe máa ń pa wọ́n dànù lélẹ̀ ni? Ọlọ́run ọba. Eh? Kí ló ṣe ìlú Nàìjíríà wa yìí náà? Ah! So olódodo ó máa dẹ̀ kú sínú ipò kà. Wùmí tó sọ fún wa ní court, ah, Nigerian police, Nigerian police, Nigerian police. Wùmí sọ fún wa ní hospital pé òun ní phobia. Ó lóun ní phobia láti lọ sí hospital. Kí ọkọ ẹ̀ tó kú, Wùmí fi yé wa pé òun wà lọ hospital, òun gba drip lọ́wọ́. Ẹ̀yin èèyàn, Nigerian police, ẹ̀ níbẹ̀ lè jẹ́ o. Ọlọ́run ọba ń gbọ́.
You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan bá mi ń ṣe mí wọ́. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi ẹ sọ́wọ́ náà, mo fi ẹ sọ́wọ́ náà. Ẹgbẹ́ mi mi lè ṣe kankan fún ẹ. Mo fi ẹ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ gan máa regret life to live. Wà láìtàláì tí nǹkan kan máa ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not say anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà àti gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàláì lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ilé kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ògùn fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni.